Umar bin Khattab radiyallahu ta'ala anhu, ó ní arákùnrin kan jọ kan tọ́tọ̀ha raqabatahu fi salah. Arákùnrin kírun lórí sọ́lá, wọ́n sórí ẹ̀ sórí kọ́ ẹ̀mọ̀ àwọn èèyàn kan sórí kọ́ ẹ̀rọ kírun sórí kọ́ ẹ̀ lẹ́nu pé wọ́n ti wà nínú sọ́mà ni. Ó bá rí wọn tó sọrí kọ́ lórí ìran ẹ̀rí fún raqabataka gbọ́rùn sókè jọ. Laysa al-khushu'u fi riqab. Al-khushu' ìtẹríba fọ́lọ́mọba ò síbi kí ẹ máa sọnù kọ́ sọnù kọ́ báyìí, kò síbẹ̀. Gbọ́rùn sókè. Ó ní innamal khushu'u fil qulub, innamal khushu'u, ọkàn ní khushu' wà, bí ọkàn ló wà síbi kó gbogbo asọ́kàn wa máa wọ̀ káàkiri ayé. Aṣọ yẹn yóò tún wá yóò rí jálajàla, aṣọ wa ká máa ń yàn lẹ́yìn sókè nípa àfi yẹpẹrẹ ayé láà yẹpẹrẹ ayé. Tó bá sọ́ra gan nítòsí ẹ̀rí yá ni gbogbo ẹni tó bá ń ṣe tó ń fi kùsù òun hàn káwọn yẹn bá lè mọ sọ pé ah, ó ráyé sá, ah, ó ní níláàdá gbogbo tó ṣe akáráṣe tó ṣe nǹkan kò bá mu. Tó bá lọ́wọ́ Muhammad sallallahu alaihi wasallam kì í rìn dọ̀tí, àwọn sàábì yìí rìn dọ̀tí, àlẹ́gbẹ̀ gígé ni o kì í rìn dọ̀tí sallallahu alaihi wasallam. Ta ló wá fẹ́ fi tiẹ̀ jọ tó máa wá sọ̀kan káàkiri ilé káàkiri ayé? Ta ló fẹ́ fi jọ? Ta ló fẹ́ fi jọ? Àlẹ́gbẹ̀ kí rìn dọ̀tí o sallallahu alaihi wasallam. Ìdí ni ẹ̀ta lọ́bí sallallahu alaihi wasallam sọ pé ẹ máa wá aṣọ funfun torí pé ló dáa jù nínú aṣọ yín. Ó ní kẹ́ mọ́ fi sí òkú yín. Ẹ̀dá kan tó bá ń wá aṣọ funfun, ẹ̀ tó wá ń wá aṣọ funfun tí yóò fẹ́ kí epo mọ́ ta sí gbogbo ẹgbẹ́ dọ̀tí, yóò fẹ́ kó máa mọ́. Ànábì fẹ́ ká máa mọ́ gbogbo ìgbà ló fi ká máa ṣe kí ni káwọn ọkùnrin máa wá aṣọ funfun pò ló dáa jù. So you look neat. Kábàdì mọ́ fi dirtiness sí Ọlọ́run. Inna Allaha jamilun wa huwa yuhibbu al-jamal. Olúwa ọba tó rẹwà ni ó sì nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ tó bá rẹwà. Olúwa ọba tó rẹwà ni, ọba tó rẹwà ni ó nífẹ̀ẹ́ tó bá rẹwà. Wa khudhu zinatakum inda kulli masjidi ló wá wá sọ, ó bá jẹ́ wá ti fẹ́ kírun ẹ̀mú ọ̀sọ́ yẹn wá sọ yín tó dáa. Wọ́n fa sọ mẹkáníìkì rẹ̀ wọ́n fi máa kírun. Subhanallah, àwọn èèyàn gbọ́ júmọ̀ ìrọ́jọ́ júmọ̀ báyìí, àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́, àwọn oníṣẹ́ ọwọ́, wọ́n sì mọ dúró de pé ìmáàmù ti fẹ́ gbé irun dúró, wọ́n sì mọ gbé aṣọ bí iṣẹ́ wọn, wọ́n sì mọ gbé bọ̀ wá fi sin Ọlọ́run jalla subhana. Aṣọ tó ò lè wọ̀ lọ́lé àná, wọ́n bá pe ẹni tó ń ṣiṣẹ́ mẹkáníìkì lọ pé àná rẹ ni ó máa bọ̀, kí ló ṣe? Ó change aṣọ yẹn tó ló fẹ́ lọ pàdé àná, ṣùgbọ́n lè wá fi aṣọ káṣọ aṣọ ọ̀dọ̀tí, ó lè wá fi sin olú ẹlẹ́dà jalla subhana. So ìmọ̀ sọ̀rọ̀ kọ́ àbí kí ẹ máa rìn kó máa ṣe bí aláàánú kù. Laisa dalilan ala al-khushu' kìí ṣe ìtọ́ka pé yẹn ní khushu'. Wọ́n ní Hudhayfa ibn Yaman sọ pé iyyakum wa khushu' al-nifaq. Hudhayfa ibn Yaman, ẹ̀rọ tí ẹ̀ Hudhayfa sahibu sirri nàbí, àbí sahibu ẹ̀ tó máa sírí ànábì táwọn bí fi àṣírí sí lọ́wọ́, pàápàá jùlọ awsaful munafiqin wa asma'uhum, ìròyìn àwọn mùnáfìkì àtòrúkọ wọn àwọn bí fi sí lọ́wọ́. Wọ́n ní iyyakum wa khushu' an-nifaq, ó ní ẹ ṣọ́ra, ẹ má máa fi ìtẹríba hàn nítẹríba tàwọn mùnáfìkì. Ọ̀kíra lahu, ọwọ́ bí pé wọ́n máa khushu' an-nifaq. Wọ́n ní wọ́n Hudhayfa, kí ni ìtẹríba mùnáfìkì? Sọ fún wa. Qala an tara al-jasada khashi'an. Ó nígbà tó bá rí ara èèyàn kan tó rí pé ara yìí jọ ara ẹni tó ń bẹ̀rù Ọlọ́run, ara ẹni tó ń páyà Ọlọ́run, ó wọ aṣọ tó ń júwe pé ẹni Ọlọ́run ni, ẹni bẹ̀rù Ọlọ́run ni. Wal qalbu laysa bi khashi'in, wal qalbu Ṣùgbọ́n kan rí ò bẹ̀rù Ọlọ́run bá bí ó tilẹ̀ wò kó kéré wọn. Bẹ̀rù Ọlọ́run. Tábìlì kú láàrin àwọn èèyàn báyìí, ó ti bẹ̀rẹ̀ ìwà ẹ̀ṣẹ̀, ìwà ìránu nìyẹn ní kọ̀kọ̀. So kùṣọ́ onífàákì nìyẹn, kùṣọ́ onífàákì abilọ́wà kó yí àwọn ayarú àwọn nǹkan yìí o. Ó pọ̀ láwọn àsìkò yìí o, ó sì ń bẹ tipẹ́. Ẹ máa bá lọ́dọ̀ àwọn súfì gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àtàwọn súfì ìgbàlódé. Ṣé màá súfì ìgbàlódé? Àwọn ahlu tabligh, gbogbo wọn, àwọn ahlu tabligh, àwọn ní súfì ìgbàlódé. Ẹ máa rú ẹ̀ náà lára wọn, ẹ máa rú ẹ̀ lára wọn. Wọ́n máa lọ lẹ́sẹ̀ títì, wọ́n máa já tẹ̀sùbà, wọ́n já tẹ̀sùbà kúnkún lọ́wọ́, wọ́n já láà. Àwọn sábẹ́ òrí báyẹn yàrá jù já tẹ̀sùbà lẹ́sẹ̀ títì, wọ́n rìn láti Ìjàyè lọ sí Elékuru, kí ẹ̀rìn láti Ìjàyè lọ sí Elékuru, kó máa já tẹ̀sùbà lẹ́sẹ̀ títì, wọ́n á tó wọ́n tó mọ́ láàlàlà láà. Ká múra dáadáa, ká wọ bàtà dáadáa. Wọ́n bí Anábì sallallahu alayhi wa alihi wa sallam, ọkùnrin kan máa ń bẹ̀, ó nífẹ̀ẹ́ kí bàtà rẹ̀ máa dáa, kó ṣe tónítóní, káṣọ ẹ̀ṣẹ̀ tónítóní, pé ṣé kíbùrù nìyẹn? Pé ṣé kíbùrù nìyẹn ìwà Anábì? Àwọn ibi là al-kibru batarul haqq wa ghamtun nas. Anábì ní kì í ṣe kíbùrù káṣọ èèyàn dáa, kó wáṣọ tó dáa, kó lọ aṣọ káṣọ rẹ̀ yọ gétọ̀, kì í ṣe kíbùrù. Kó wáṣọ tó dáa kì í ṣe kíbùrù. Ìyẹn kọ́ ní ìgbéraga. Ìgbéraga ní bátọ̀rù haq, kó o òdodo báyìí kó o sì gbádànù. Ọgọ́mùtù nas, ọgọ́mùsùn nas fi riwayati, tàbí kó máa fojú tẹ́ḿbẹ́lú àwọn ìkà àwọn ènìyàn ta ní bàbá wọn lẹ̀ yìí. Ìyẹn gangan ní ìgbéraga. Kí àwọn aṣọ tó dáa, kí àwọn bàtà tó dáa kì í ṣe ìgbéraga. Ṣùgbọ́n aṣọ tó dáa tó wọ̀, mọ́ ṣàṣejù, mọ́ nánà àpà tó ti yé, mọ́ wọ aṣọ tó kọjá hájà rẹ̀, mọ́ wọ aṣọ tó kọjá tó need, mọ́ wọ bàtà tó kọjá hájà rẹ̀ tó ti yé sábà yé mi yé, mọ́ lo fóònù tó kọjá hájà rẹ̀. Hájà níbẹ̀ ni need. Ok, mo need aṣọ yìí, lọ rà, kò bá àwọn tó bá ti need ẹ̀ pé mo need ẹ̀. Báwo ní ìsinmi, iṣẹ́ kan wà tó ń ṣe, tó wá bí aṣọ kan wà tí wọ́n rà ₦1 million ní torí iṣẹ́ tó ń ṣe yẹn, aṣọ yẹn ₦1 million ní, lọ rà á torí pé ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tó ń ṣe tó ti yé. Ṣùgbọ́n o nídìí irú aṣọ yẹn, tó bá rà ọkàn wéṣọ owó ni, mọ́ ṣe bẹ́ẹ̀. Wàkúlù wàṣọ́rọ́bù wàlá tùsírífù tó bá ní ẹ máa jẹ, ẹ máa mu, ṣùgbọ́n ẹ kí ni o, ẹ má jàjẹ jù, ẹ má máa mu jù, ẹ má ṣe israf láṣíà níbi àwọn àlámọ̀rí yín, ẹ má ṣe àṣejù. Mọ́ lọ ra aṣọ tí ó kọjá agbára ẹ, aṣọ tó lọ ra aṣọ tó kọjá agbára rẹ débi wípé ó wọ̀ tán báyìí, àwọn onígbèsè ń lé ọ káàkiri ni. Ó lọ gbà wọn ẹ̀ ní, ó lọ gbà wọn ẹ̀ ní ìwé là ń gbé náà ní Gbági. Gbági ó ti lọ gbà wọn aṣọ yẹn, olóòfẹ́ ṣe ìnáwó kan, ò fẹ́ kójú tì ọ́, àwọn ẹ̀rẹ́ kan fẹ́ ṣe kíní kan, wọ́n náà lọ wọ aṣọ 1.1 million torí pé ò fẹ́ kójú tì ọ́. Salary rẹ̀ ò sì gbé, ìwọ rèé 30,000 ló ń gbà lóṣù. Wọ́n á gbaṣọ yẹn tẹ́, wọ́n á fi fóònù lé ọ káàkiri. Ìgbà tí wọ́n tètè rí ọwọ́ amọ́lọ́pàá wálé, ọwọ́ afọlọ́pàá mú ọ, ó ti ṣàṣejù, ó ti kọjá agbára tágbára rẹ̀ bá gbé tó ti yé, agbára rẹ̀ bá gbé. Lẹ́yìn mo náwó ànájú lórí aṣọ nígbà tó bí ń pa àwọn èèyàn náà, sápá sọ́sọ́lá wá wọ̀ láyé ni, mọ́jà ṣàṣejù. Ṣùgbọ́n tó níyẹn méjì, mẹ́ta, mẹ́rin, jẹ́ ó ṣe pẹ́ẹ́s pẹ́ẹ́s, jẹ́ ó ṣe kí ni o, máa fọ́, máa lọ́. Hikima tó ń bẹ́ ń bí aṣọ funfun nìyẹn. Alábì ní ẹ máa wọ aṣọ funfun. Ẹnìkan lè ní aṣọ funfun 10, tẹ́rù pé ọ̀kan ló ní ní lábáwá àtàwọn tó máa ń wọ̀ ìyẹn lè má ní ju méjì lọ, ẹrù kó sì pọ̀ tó ti yé, torí ó mọ̀ sí pẹ́ẹ́s pẹ́ẹ́s. Àbúrò ẹ̀dá wa kò ṣe wá lẹ́ni tó máa ní kùsùn. Àbúrò ẹ̀dá kò ṣàánú wa, àbúrò ẹ̀dá kò ṣàánú wa. Níparí, wọ́n ní sáàlù sọ pé man khasha qalbuhu lam yaqrubu minhu shaytan. Wọ́n ní tí ọkàn rẹ̀ bá ní ìtẹríba fún Allah, ṣètọ́nù ò ní súnmọ́. Tí ọkàn rẹ̀ bá ní ìtẹríba fún Allah, ṣètọ́nù ò ní súnmọ́, Ètò òní àwọn ọ̀rọ̀ mi tún wà bọ̀ tí nítorí àsìkò abúlé kí ó ṣe wá lẹ́ni onítẹríba ọkàn, kó mọ́ sí wá ní onítẹríba ara tí ò ní nítẹríba ọkàn fún Allah. Wa sallallahu ala nabiyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.